Hello, ẹ̀yin ará mi. Ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ kú òwúrọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ó kàn tún ṣe mí bákan ni pé kí n jáde, kí n tún bá àwọn òṣèlú, àwọn òjèlú, àwọn akótilé dà síta, àwọn abàlújẹ́, kí n tún wá bá wọn sọ̀rọ̀ díẹ̀ ni bí orí wọn á pé, ṣùgbọ́n mo mọ̀ pé ajá tó bá ti sọnù lọ́rọ̀ wọn, wọn kì í gbóhùn ọlọ́dẹ. Ẹ káalẹ́ o, bí ṣe wí, orúkọ mi ni Ọmọ́wùnmí Lawal. Mo mọ̀ pé gbogbo yín ti mọ̀ nísìnyí pé àwọn tó ń pera wọn lóṣèlú wa, wọn ò ready láti ro orí jinlẹ̀, wọn ò fún wọn lọ́mọrogùn láti ro orí wọn. Ní ìlú tí a wà tí ò síná, tí ò sómi, tí ò sí títì tó dáa, táwọn ọmọléèwé tí wọn ò ráyè lọ léèwé, ìyẹn pé ìkọ̀ọ̀kan náà àwọn olórí burúkú, olórí májẹ̀díyẹ yìí, wọ́n ní 100 million láwọ́ lára owó wa tán jí náà ni o, torí kò sẹ́ni tó ṣiṣẹ́ 100 million nílùú yẹn o, but wọ́n ready láti fi 100 million sílẹ̀ fún presidential aspiration. Ṣe rí pé ní ègbé ni wọ́n. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o. Ó bẹ̀rẹ̀ látòrí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Ó pèrè ní odidi lọ́ọ̀yà. Ìwọ rí 1999 constitution tó ń ṣe, ó dẹ̀ fẹ́ run on that kind of constitution. Ẹ dẹ̀ kàwé, ṣé ojúwe lẹ́ka ẹ̀ka ẹ̀yìn ẹ̀ ni, àbí ẹ kàwé ẹ̀ka làákàyè? Àwa wí tán, ẹni Awoism lè ń ṣe. Ṣé bàbá Awólọ́wọ̀ á wà láyé á run on that 1999 constitution, that pack of nonsense slavery document tó ń gbé lé yín lọ́wọ́? Ẹ wà as a vice president fún ọdún 7, àárín nǹkan gidi kan tẹ́ ṣe. Kò síná, kò sómi. Bọ́n ṣe ń pa Yorùbá, bẹ́ẹ̀ ló ń pa Ìgbò, bẹ́ẹ̀ ló ń pa Middle Belt. O ò dẹ̀ rí nǹkan kan ṣe sí, o dẹ̀ tún fẹ́ run. Ẹni ègbé ni yín. I'm not only disappointed, mo mọ̀ pé àwọn ọmọ ogun ọ̀run wọ́n ti kọ̀yìn sí ẹ. And for being a pastor, tó bá jẹ́ ayé Elijah ni, ìwọ gan-an Elijah àti do with you. Ó wá jáde ládùúgbò gbogbo jágajàga rádaràda rédèrèdè tí Buhari ń dánwò ní Nàìjíríà, tó dẹ̀ wà ń bẹ̀ fún ọdún 7, tó dẹ̀ ń pa àwọn èèyàn, bọ́n ṣe ń pa wọ́n ní Gàngán ló ń pa wọ́n lóńdó, ló ń pa wọ́n. Àwọn tó tiẹ̀ wà ní Ogun State, wọ́n ti dára Benin torí pé àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wọn bàìtúláàsì. Ó dẹ̀ dákẹ́. Kí ló ń ṣe lábẹ́lẹ̀? Wọ́n ti sọ ẹ́ di akíndídíndín, wọ́n ti sọ ẹ́ di apọ̀dàkalẹ̀, wọ́n ti nà ẹ́ lókun tòbí. Ń tó bá ní kó ṣe ló ń ṣe. So o love power, ṣùgbọ́n o love àwọn èèyàn ẹ. O love power, o ní bẹ̀rù Ọlọ́run. Vice President Ọ̀ṣínbàjò, o ní bẹ̀rù Ọlọ́run. Tó bá ní bẹ̀rù Ọlọ́run, kò sí adé tán fẹ́ dé ẹ. Adé tán lè dé ẹ òní adé ìjọba ọ̀run. Kò dẹ̀ sẹ́ni tó lè fún ẹ ní ìjọba ọ̀run àfọlọ́run nìkan. Ẹ lè bribe Ọlọ́run o, o ò lè bribe Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá jù mí lọ, ò lè gbọdún 2, torí mi náà ti pé 66 years. Ṣùgbọ́n èyí tó ń ṣe yìí, àtiwọ́ àtàwọn oníranù tó kù, ẹ̀ ń fi 100 million ẹ̀ lọ fi gba fọ́ọ̀mù. Ó dẹ̀ ló kàwé, ó ka ọgbọ́n orí, ó ka làákàyè. And being a pastor, ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ lọ o, ẹ ní débẹ̀ o. Ní ìmọ̀ ẹni tó ń purọ́ fún yín. Ẹ máa lọ, ẹ ní débẹ̀. Tẹ bá débẹ̀, ẹ ní dúró, ẹ ní dúró jẹ́. Àdàbí tó bá yẹ pé 155 million Yorùbá, Igbo, Middle Belt tó wà Nàìjíríà, kì í ṣe orí ilẹ̀ yẹn lọ́lọ́run dá wọn sí. Àwọn Fúlàní cabal ló wá ń turn around, ló ń spin around like a wheel. Ah, ẹ níbẹ̀rù Ọlọ́run o, Mr. Ọ̀ṣínbàjò, President Ọ̀ṣínbàjò, Pastor Ọ̀ṣínbàjò. Ẹ dẹ̀ máa rí ìbínú Ọlọ́run. Kì í ṣe pé mo fi sọ wà nínú Bíbélì ni ẹ sọ fún ẹ. Ènìyàn búburú, ènìyàn búburú ni ẹ, nítorí pé orí wọ́n ṣe ń pa àwọn èèyàn, ò sọ nǹkan kan sí, ò resign, ò bínú. Wàá rí ìbínú, wàá rí ìjẹ Ọlọ́run.
Ó tún wá jẹ́ pé ọmọ ọmọ Awólọ́wọ̀ ló fẹ́. Awólọ́wọ̀ gan ń ṣépè fún ẹ nínú sàré. Ṣẹ̀rẹ́ yìí yòókù, ọjọ́ ọ̀la yín kù sí dẹ̀dẹ̀ ni o. The whole batch of you are senseless and stupid. Ẹ̀ẹ́dẹ̀lẹ́kàwé, ẹ wo àwọn tó ń tì yín káàkiri, àwọn ignoramus nonentities, àwọn moronic imbeciles. Fúlàní lọ́nà nù yín kiri, àwọn tó yẹ pé wọ́n ya Quranic school kan lọ́la wọn lọ, èyí tó kàwé nù wọn gan, wọ́n kà yín kún substantial human beings. Àwọn ló ń dictate, ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn, ẹ̀ ń ṣe bí òpònú ayírádà. You are all fools, you are all fools. Ẹ̀ dẹ̀ ní integrity, ẹ̀ ní integrity, ẹ̀ understand social justice, ẹ̀ mọ fairness, ẹ̀ mọ nǹkan tó jẹ́ equity. Ẹ̀yin ní 100 million, àwọn kan ò rí 100,000 láti jẹun, láti sanwó ilé. Ẹ̀ ń fún wọn ní 18,000, 30,000 lóṣù, ẹ̀yin gba millions. Àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní House of Rep ní o, Senate ní o, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ẹ̀ dẹ̀ máa gbowó yẹn, ẹ̀ máa ná bọ̀tì, kò ní dùn yín nínú. Tẹ́ bá ná lórí àwọn ọmọ yín gan, kò ní fùnà, wọn ò lè ṣoríire tó máa last, torí kí ni? Ẹ ti bàlújẹ́, ọ̀bàyéjẹ́ nìyín. Àwọn ìyàwó yín gan ò kì í ṣe abiyamọ, abiyagba ni wọ́n, because ó yẹ kán fún yín ní ọgbọ́n orí, kán fún yín ní làákàyè, kán fi ìbẹ̀rù Ọlọ́run sí yín lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Senate àti House of Assembly, tẹ́ ń lọ purọ́, tẹ́ ń lọ jíwó, gbogbo yín jíwó ìyẹn pẹ́ yín ní 100 million, ẹ̀ tún títí àdúgbò yín ṣe, kò sẹ́ni tó lómi, kò sẹ́ni tó níná. Ẹ wá ń sọ pé ẹ wà proud to be Nigeria. You are idiotic, bombastic Nigerians. Ṣùgbọ́n Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ yín o. Ẹ rò pé alágbára ni o. Bí Nebuchadnezzar ṣe rò pé òun lágbára nìyẹn o, ó di ẹranko inú igbó fọdún 7. Ìmí inú yín máa worse ju Nebuchadnezzar lọ. Bí Pharaoh of Egypt ṣe rò pé òun lágbára nìyẹn, inú omi lọ́lọ́run parí ayé ẹ̀ sí. Buhari tó lóun lágbára, tó bá jẹ́ pé òun ni Haman tí èṣù rán kó lọ da ìran Yorùbá rú àti irú ẹ̀rí Haman tó lóun máa pa Mordecai, ó wà nínú ìwé Esther. Mordecai àti ọmọ mẹ́wẹ̀ẹ̀wá àti ìyàwó ẹ̀ ló kú. Ọlọ́run, mo tọrọ ẹ̀ fún Buhari àtàwọn ẹbí ẹ̀. Ẹ̀yin yòókù, mo mọ̀ pé kí n ṣe gbogbo yín lẹ gbọ́ Yorùbá o. Wọ́n translate ẹ̀ fún yín. Orí burúkú nú yín, ó ti bà tòde yín jẹ́. Ẹ fẹ́ run under this government tí Fúlàní ti sọ pé kò sí bàbá ńlá kankan nú yín táwọn máa gbélé lọ́wọ́. Ẹ kàn kàwé ní ẹ̀ka làákàyè, and I'm so disappointed and ashamed of all of you. Ẹ lọ rórí yín o, ẹ lọ rórí yín. Ẹ ti lose 100 million náà, because Fúlàní mọ nǹkan tó ń ṣe, tó ń gbowó lọ́wọ́ yín. Wọ́n ti mọ̀ pọ́ máa lè ní ìmí inú yín, ẹ máa dà tó máa pè ní 1 billion, bẹ́ẹ̀ ṣe máa tún da náà nìyẹn. Oníyà yín ló máa jẹ èyí tó jù ń bẹ. Oníyà yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹ fẹ́ bá wọn dìbò, tẹ́ bá dìbò yẹn, ẹ̀ ní rójú jẹ́. Gbogbo ohun tó ń jẹ́ àlàáfíà tí Ọlọ́run fi ń jogún fún ènìyàn, Olúwa máa gba àlàáfíà lọ́wọ́ yín, torí pé kí ni? Ẹ fún àwọn ènìyàn Yorùbá, ẹ fún wa lálàáfíà ní orílẹ̀-èdè wa. Ẹ ń kọ̀dí àpòpọ̀, ẹ ń pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní, àwọn tẹ́tí mọ̀ pé pípa náà fẹ́ máa pa wá. Gbogbo ohun tó bá sọ lẹ fẹ́ ṣe, nítorí pé ẹ fẹ́ keep position ipò. Ṣẹ́yìn lẹ́ni ipò tọ́lọ́run tó wà, ṣebí nítorí pé Ọlọ́run fún yín ni? Ṣebí tẹ bá wà láyé lè máa sọ pé ẹ fẹ́ jẹpò. Tẹ bá sùn, tí ẹ bá jí, ṣe fẹ́ bọ́ Ọlọ́run rojọ́ ni? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìdààmú Ọlọ́run. Kì í ṣe lórí ẹ̀yin nìkan, tọmọtọmọ taya yín. Àlejò yín máa fojú kan Ọlọ́run. Ẹ lọ jẹ́wọ́ fún Ọlọ́run gbogbo ibi tẹ́ gbélé ayé wa ṣe. Gbajabiamila, ó ti jalè ti Amẹ́ríkà, ó tún lọ jí ti Nàìjíríà. Ó lè ní ẹ́, ó máa dójú tì ní, ó máa lè ní tó pọ̀ nù yín. Èmi inú yín gan, bẹ́ẹ̀ ni pé Fúlàní ló bá ìyá yín sùn ni. Ọmọ àlè gidi ni yín. You have no integrity, ẹ ní self respect. Kẹ ṣáà débẹ̀. Ìlú wo lẹ fẹ́ tún ṣe? Ìlú tó ti fọ́, tó ti wó, tí Ọlọ́run ti yá, tó ti fà ya.
Tẹ bá jẹ́ Mùsùlùmí àti kínní, ó yẹ kẹ́ lọ bèrè lọ́wọ́ Ọlọ́run. Ìlú ta fẹ́ ṣe, ǹjẹ́ ó máa dúró? Kò lè dúró. Olúwa ti fàya, ẹ̀yin náà ẹ̀ mọ̀ kó ti fàya. Tẹ bá dẹ̀ lẹ́ máa lọ́bẹ̀, ẹ̀yin náà máa fi ṣètùtù gbẹ̀yìn. Tinubu, ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní sọ. Ọlọ́run bínú sí ẹ tilétilé. Tó bá rò pé ọ̀nà ẹ ti là, ọ̀nà kú ló là sí. Ó ò lè rí jẹ́ o. Tó bá fẹ́ kó kó gbogbo Nàìjíríà jọ, tó bá fẹ́ kó lọ sí Dahomey, kó lọ kó wọn wá. Tó bá ti fẹ́ pàápàá, kó lọ sí Brazil, after all Yorùbá náà wà ń bẹ̀, kó lọ kó 20 million wà ń bẹ̀. Tó bá débẹ̀, ò ní láàsì. Kì í ṣe tèpè. I am telling you ohun tí Ọlọ́run ti sọ. Ó ò ní débẹ̀ o. Ṣùgbọ́n tó bá débẹ̀, ó máa fi kú ṣèfàjẹ́ ni. Èní dẹ̀ ìkọ́ni wọn náà ti ń pààyàn, ló ń rànyàn. Àwọn assassin ẹ̀ bọ́n ṣe ń pààyàn káàkiri. Gbogbo yín lẹ máa tẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ rí Nàìjíríà bó ṣe rí, tẹ ṣe continue. Tẹni tí Fúlàní yẹn lẹ fẹ́ ṣe. Mo fẹ́ rí bí ẹ ṣe fẹ́ kọjá